Still on justice for Mohbad. So Mohbad's father, some couple of hours ago, gave a talk, sort of like telling us what is going on right now, which is very important for us to keep ourselves up to date. It seems Wunmi and Mohbad's mother, and I'm also suspecting Oba Elegushi, both of this group of people, and of course, the supporters of Wunmi, but we want to deal with those that we know have the legal means or right, or people that we know have vested interest in this. We want to talk about those people. You will be listening to Mohbad's father. Yeah. He said that he has been invited by the police. Now, you might be wondering, what is this invitation for? Are they going to give him update on the demise of his son, or have they investigated further? What exactly is this thing that they're inviting him for? You'll be surprised. You'll be surprised that I think Wunmi's mother or someone somewhere has decided to engineer certain people to shut the mouth of Mohbad's father. They want to bully him into silence, which is not acceptable. The man has a lot to say. In fact, as I'm speaking right now, Mohbad's father, I'm sure he is right there. He has gone to where he has been asked to come to, to the police station or the police headquarters. Not a police station. This is more like a police headquarters or a major unit of the Nigerian police. It is called Alagbon. That is where he is being asked to come. And the man is wondering, why are you guys calling me? What are you calling me for? Are you trying to shut my mouth? Coupled with all the dangerous things that has happened. I mean, this man luckily escaped a lot. He said he has changed from two, three, four apartments during the course of this demise of his son, seeking for justice. What did Mohbad father do wrong? The man simply asked for the cause of the demise of his own son, Promise Aloba. Simple as ABC. And he connected it to Wunmi, who claimed that there is a child that belongs to Mohbad. And the man said, okay, let's get DNA done so that we can establish, because I am of this opinion, and other people are of this opinion, that Mohbad was spied, Mohbad was erased, deleted from this earth because of his knowledge or request for paternity. Till today, Wunmi has not failed us. She has made us also believe that yes, there is something attached to this demise and there is more to what the eyes can see. This is deep. I want you guys to pay attention. This is unbelievable. When I say unbelievable, just believe me that this is unbelievable. This world is full of evil and wickedness. Let's get right into it.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ ra sà. Ìbéèrè kan tí mo fẹ́ bi yín ni wípé ǹjẹ́ ó ti ní ìgbà kan tẹ́ ẹ ti pe Àdúrà wọlé gẹ́gẹ́ bí ọmọ pé kí ló mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ sẹ́gbọ́n ẹ̀? Ṣé ẹ ti gbé ìgbésẹ̀ yẹn rí?
Ah, ẹ ṣé gan ni. Nígbà tí incident yẹn ṣẹlẹ̀, mo gbìyànjú láti pé kí á ríra láti sọ̀rọ̀, ṣùgbọ́n gbogbo effort mi kò sí èyí tó ṣiṣẹ́ ń bẹ̀. Èmi mo tún rán ìyá ẹ̀ sí pé wọ́n pe Àdúrà fún mi, torí gbà tí ọmọ yẹn ti kú, mi ò wọnú ilé yẹn, so ó kò dáhùn. So tí ìyá rẹ̀ ti lè lọ́wọ́ sí pé kó má dáhùn yẹn, ṣe mọ̀ pé ó ti pín sọ́nà méjì. Ìkan mo mọ̀ pé tí ò bá lọ́wọ́ ìyá ẹ̀ nu, bàbá yẹn ń pè é tí èyí pé ó ní bàbá mi, ó yẹ kó yọjú. So bí ó ṣe jẹ́
Ìdí tí mo ṣe béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín ni pé nígbà kan.
Ìdí tí a fi béèrè.
Ok, mo mọ̀ pé ẹ̀ kí ń parọ́, mo mọ̀ pé ẹ̀ kí ń parọ́. Ìdí tí mo ṣe béèrè ìbéèrè yìí ni wípé ìyá ẹ̀ sọ nígbà kan, ó ní ẹni kọ́mọ yẹn gbé Báíbù kó fi búra Pé kí ló mọ̀ nípa ikú ẹ̀gbọ́n ẹ̀, pé òun wá ní kò gbọ́dọ̀ ṣe é. So ẹ̀yin dẹ̀ ti wá clear nísìnyí wípé ọmọ gan ò tiẹ̀ dá yín lóhùn.
Kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Ọ̀nà kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Ó tiẹ̀ wá bíi bàbá sọ́mọ. Ok, kí n báwo ló ti ṣẹlẹ̀? Ìwọ ló ṣàwà ń bẹ̀. At least ó ti wà lọ́dọ̀ ẹ̀ ń sìn, ó ti wà lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ń sìn is more than a year, and bí ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ ṣe fi sọ́dọ̀, ìdùnnú ló jẹ́ fún mi torí pé ọ̀dọ̀ mi ló wà. So nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ decide pé ok, daddy mi, ẹ jẹ́ kó máa bọ̀ lọ́dọ̀ mi, so ẹni tó ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ ló jẹ́ fún mi pé ó mú àbúrò ẹ̀ sọ́dọ̀, so láti gbé ẹrù tí mò ń gbé yẹn láti gbé kó fúyẹ́. So ń sìn ló yẹ kí n lè béèrè pé kí ló ṣẹlẹ̀ ń bẹ̀. Even ẹnu ẹ̀ ló yẹ kí n ti gbọ́ pé ah, nǹkan báyìí ń ṣẹlẹ̀ ń bí o, wàhálà báyìí ń ṣẹlẹ̀ ń bí o. So mi ò gbọ́ nǹkan kan láti ẹnu ẹ̀. Tí bá sọ fún mi pé kò tí ì pè mí, àti ìpera wa, èmi pe nọ́mbà ẹ̀, kò gbé, wọn ò dẹ̀ tí ì pè mí láti ìgbà yẹn. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun sà, mo a dúpẹ́ torí wípé.
Hello, ẹ káàsán sà. Ẹ káàsán sà.
Ẹ káàsán máa.
Ṣàlàáfíà ni sà.
Ẹ káàsán máa. Àlàáfíà ni mà.
Ṣàlàáfíà lẹ wà sà. Hello, mo tún
Àlàáfíà ni mà.
Yes sà. Ẹ jọ̀ọ́ sà, ẹ àwọn wo ló invite yín lọ́la yẹn?
Mo ń gbóhùn yín, mo ń gbóhùn yín mà. Yes.
Ta ló invite yín sà?
Mo ti sọ nínú ọ̀rọ̀ mi pé mi ò mọ ibi tí petition yẹn ti wá, but tí ọlọ́pàá bá pè yín, tí ò bá ti sí pé bóyá o lẹ́bọ lẹ́rù, ìyẹn gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ yẹn. Even wọn ò mú lẹ́tà yẹn bá mi lé, because ibi tí mò ń gbé, n fẹ́ lè sọ pé mi ò nílé kan tí mò ń gbé báyìí, ọ̀nà tí mò ń gbé pọ̀. So nígbà tí wọ́n dẹ̀ sọ pé wọ́n wá fún mi ní lẹ́tà, ok, mo dẹ̀ ní kó drop ẹ̀ sílẹ̀. Even èmi mo ṣe wọlé báyìí, so mo dẹ̀ ti mú lẹ́tà yẹn, ó wà lọ́wọ́ mi báyìí. Mo kàn fẹ́ kí gbogbo àwọn fans mi kí wọ́n gbọ́ ibi tí mò ń lọ lọ́la. So gẹ́gẹ́ bí advice ẹ fún mi, màá pe lọ́ọ̀yà mi sí pé ká jọ pàdé, ká lè jọ lọ síbẹ̀ lọ́la. Ẹ ṣé gan ni.
Ok, toró wà lára nǹkan tí mo fẹ́ sọ.
Mi ò mọ ibi tí petition yìí ti wá.
Ẹ̀hẹ́n, pé mo ní ó wà lára nǹkan tí mo fẹ́ sọ pé kẹ́ mú lọ́ọ̀yà yín dání. Then number two, ẹ jọ̀ọ́ sà, tẹ́ bá débẹ̀, anybody tó bá tiẹ̀ wùn kó invite yín, petition tí Mohbad kọ pa, ẹ kọ́kọ́ tender ẹ̀, ṣó ti yé yín pé nígbà tó wà láyé
Ẹ ṣé.
ó kọ petition nípa ọ̀rọ̀ ikú yìí, ó sá fún ikú yìí tó, ṣùgbọ́n ẹ mọ ibi tó ti wá, ibi tó ti wá náà dẹ̀ lẹ́ ń fight fún, kó yẹ pé ń jà, ẹ̀ ń bẹ́yàn kan jà.
Mummy, yeah, no, à ń ṣiṣẹ́ lórí yẹn lọ́wọ́lọ́wọ́ láti gbé petition yẹn dìde. Ó ti wà ní ilé ẹjọ́, so jẹ́ ká fi yẹn lẹ̀.
Okay, over to you.
Yeah. Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ máa.
Yeah, Ọlọ́run á tù yín nínú. Mi ì wá láti ṣàdúrà, bọ́ gbàdúrà táwọn èèyàn ti ń gbọ́, Ọlọ́run á jẹ́ kó ṣẹ. Bàbá, ẹ má bínú o. Lóòótọ́ Christianity àti Muslim, ọ̀rọ̀ mi lè fẹ́ yàtọ̀ sí táwọn tó kù. Ṣebí foreign religions ni, ẹ ṣe fi ti Yorùbá tọ ikú ọmọ yín. Ó máa yá. Ó máa yá. Lóòótọ́ òjíṣẹ́ Ọlọ́run ni yín. Wọ́n fẹ́ fọwọ́ ọlá gbá yín lójú ni, Ọlọ́run ò dẹ̀ ní gbà fún wọn.
Ẹ ṣe, màá kàn fẹ́ kẹ́ kíyèsí àwọn ọ̀rọ̀ mi láti ìbẹ̀rẹ̀. Ṣé nígbà tí mo débẹ̀ náà ní kí n lọ ro ká ní pé mo mọ ìlànà yẹn ni, màá ti tọ̀ ọ́.
Àwọn èèyàn fẹ́ ràn yín lọ́wọ́ láti ṣe, bàbá.
Hello, hello, hello ma. Àwọn tó sọ pé kí n lọ ro, ṣèbí àwọn náà ló má do wá, ló má ṣọ funfun wá. So ohun tí àwọn mọ̀, àwọn ń sọ̀rọ̀ nípa yẹn, but mo fẹ́ kẹ́ ẹ kíyèsí àwọn nǹkan kan nílẹ̀ yìí, àti pé ẹ̀yin náà ti délé ayé, kì í ṣàná, ó ti ṣe díẹ̀. Oṣù 8, ó ń lọ sóṣù 9 báyìí. Ó dàbí pé Mohbad kú lánàá ni lára mi o, because ọkàn mi ò balẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹlòmíì á sì tún pè mí, á máa sunkún. Ẹ ti mọ̀ pé Ọlọ́run fúnra ara rẹ̀ ó fẹ́ mú nǹkan kan jáde nínú ikú Mohbad. Ǹjẹ́ get kan tí mò ń sọ? So ẹ jẹ́ ká fi Ọlọ́run yẹn, ká fún ní àyè.
Bẹ́ẹ̀ ni sà.
Àìfún ní àyè ni òṣìṣẹ́ tó. Tí èmi bá fún láàyè, tí ẹ̀yin supporter yìí náà bá fún Ọlọ́run láàyè, ẹ wo tí Ọlọ́run yóò ṣe. Ó ní ogun yóò ń ṣe tiwa, Dẹ̀ tún sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé ológun ni Olúwa, Olúwa ni orúkọ rẹ̀. So tí Ọlọ́run bá jẹ́ ológun, ẹ̀mí pé ológun làwa náà tá à ń tẹ̀lé.
Bẹ́ẹ̀ni. Ó ń ká mi lára ni torí Christian lèmi náà.
Àwọn ọ̀run wá ń sọ̀rọ̀ Ọlọ́run. Yeah. So
Ẹ má dá lọ lọ́la o. Tó bá gbà kẹ́ ẹ mọ omi, ẹ mú bottle water yín dání, ẹ má gbomi mu o. Ẹ lè gbé jókòó yín dání, ẹ má jókòó lórí ìjókòó wọn o.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ kí ogun Ọlọ́run kó ṣáájú wa lọ. Ẹ ṣé gan ni mà. Ẹ ṣé gan. Mo sọ̀rọ̀ kan ṣáájú.
Ó máa wà pẹ̀lú yín, ó máa wà pẹ̀lú ẹ já àwọn ọ̀run á dẹ̀ fún yín ṣe. Secondly, woman kan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó sọ̀rọ̀ nípa, mi gbọ́, mi mọ̀ bí ẹ̀ ń gbọ́, ó sọ̀rọ̀ nípa ríró wípé according to Christian pé kínní daddy ṣe rí èèyàn tó ń léyàn, ó ní strength ju ẹni tó ń lé lọ o, because èèyàn tó dẹ̀ ń sọ́yàn, ó gbọ́n ju ẹni tó ń sọ lọ. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ má kò sí tọ́lọ́ ò ní ṣe. Gbogbo àdúrà dẹ̀kọ́ lọ́lọ́ máa ń gbà. I'm sorry to say, I'm a Christian, wòlíì ni bàbá mi. Kò sí tọ́lọ́ ò ní ṣe, gbogbo àdúrà dẹ̀kọ́ lọ́lọ́ máa ń gbà. Tó bá jẹ́ pé gbogbo àdúrà lọ́lọ́ máa ń gbà ni, kò ní sí ebi nínú country, kò ní sí wàhálà tó máa le tó báyìí, because mo mọ̀ pé everyday tá à ń jí là ń bẹ Ọlọ́run fún nǹkan kan. But ẹ̀yin náà, ẹ wá ara yín rí, ẹ wá, ẹ má jẹ́ kí èèyàn kankan ṣé ẹ mọ̀ pé kú Mohbad sí àwọn èèyàn lójú púpọ̀. Ẹ má jẹ́ kí èèyàn kankan pa yín nípa àyà. Ẹ má jẹ́ kí èèyàn kankan ká ní Mohbad mọ̀ pé bó ṣe máa rí lélẹ̀ ni, ó ti máa dira ẹ̀ mú, á ti dira ẹ̀ mú, á ti sọ̀rọ̀ ẹ̀ dínà, á make sure fún gbogbo personally àti dira ẹ̀ mú.
Ẹ ṣé sà, mo get gbogbo àlàyé yín.
Ká má mọ̀ bí tá à ń lọ.
Ẹ jẹ́ kí n dá yín lóhùn báyìí.
Ẹ̀sìn wa.
Nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ láti máa bá àwọn èèyàn sọ̀rọ̀, mo sọ̀rọ̀ nípa àwọn arákùnrin mẹ́ta kan tí à ń pè ní Ṣédrákì, Meshaki àti Abednego. Wọ́n ṣe àwọn nǹkan kan tó wú mi lórí. Wọ́n ní ọba kó o gbọ́, àwọn ò ní foríbalẹ̀ fún ère ẹ̀, torí pé àwọn mọ Ọlọ́run tí wọ́n sìn. Wọ́n ní bí Ọlọ́run ò bá tiẹ̀ gbà wọ́n, ṣùgbọ́n Ọlọ́run yẹn gbọ́, ó dẹ̀ gbà wọ́n. Ṣé rí àwọn mẹ́ta yẹn, mò ń wò wọ́n bí ọ̀rẹ́ mi náà, mo dẹ̀ ń wo ìkẹrin nínú iná pẹ̀lú ẹ̀. So kò sí ẹ̀rù. Bíbélì sọ pé ológun ni Olúwa. Ṣe pé àwọn tá à ń tẹ̀lé, ọmọ ogun ni wá. So ẹ kàn jẹ́ ká gbìn that such. So mo understand, but mo fẹ́ kẹ́ wo kinní kan, torí à ń sọ̀rọ̀ nípa ríró agbára kan, ó dà bẹ́ẹ̀, but ẹ jẹ́ ká tibí kan wò ó. Ọmọ pásítọ̀ lélẹ́yìí na ọmọ aláwo ti kú, ọmọ àfáà ti kú, ṣùgbọ́n ẹ rí i pé eléyìí ọ̀tọ̀ lórìn, ó ti wà, Ọlọ́run ti ń na ọwọ́ sí. Ok, tí ẹ̀yin ènìyàn bá dìde sí mi, kí ni mo lè ṣe? Ìbéèrè mi fún yín náà nìyẹn. Tí ẹ̀yin wọ̀nyí tí wọ́n bá kọtí ikún sí mi, tí ẹ gbọ́ ohun tí èmi ń sọ, tí ẹ fi mí sílẹ̀, ṣé mo lè dá ṣe anything? So mò ń sọ̀rọ̀ nípa pé ọwọ́ agbára Ọlọ́run ti wà nínú ohun tí à ń ṣe yìí, tí ó fi lè mú kí ẹ̀yin tí ẹ mọ̀ mí rí tẹ̀lẹ̀ di ẹbí mi, torí pé àjọ jẹ́ ẹbí la jọ ń sọ̀rọ̀ báyìí. Ẹ ti mọ̀ pé ọwọ́ Ọlọ́run ni. Ẹ jẹ́ ká wo ohun tọ́lọ́run yóò ṣe. It's God of solution, God of perfection. Ó dẹ̀ máa ṣiṣẹ́ láṣepé. Ẹ ṣé gan ni.
Ṣó ti yé yín? Ṣe rí gbogbo wa, a wà ní ẹ̀yìn yín, àfi ẹni tó bá jẹ́ wípé kì í ṣe abiyamọ, àfi ẹ̀dá tó bá jẹ́ wípé kò nú oyún oṣù 9, iṣẹ́ oṣù 9 ẹ̀ tó jẹ́ kó fẹ́ kó bàjẹ́, kó fún bí ọmọ wèrè tó pè wọlé lẹ́ẹ̀kan, tó wọlé tó ń bá yín sọ̀rọ̀ wípé ẹ̀pọ̀ ọmọ jayé. Iṣẹ́ oṣù 9 tiẹ̀ náà, òun náà máa fi jayé. Èrè iṣẹ́ oṣù 9 ẹ̀ tó làkàkà fún odidi 27 years nínú ọ̀la nínú òfì tí ẹ gbìyànjú láti mú ẹsẹ̀ Mohbad dúró wípé kó jẹ́ ọmọ ológo, tí ẹ mú tó dẹ̀ jẹ́ pé ó dẹ̀ wá lẹ́nu ọ̀nà ìṣerere tí ayé dẹ̀ mú kúrò. Bọ́lá ṣe máa mú àwọn ọmọ ológo tiwọn náà, bó ṣe máa mú wọn kúrò nìyẹn. Kì í ṣe pé o, torí nǹkan táwọn fẹ́ ní because ẹ sí ń bẹ̀ nígbà tí Mohbad dákẹ́, ẹ sí ń bẹ̀, ẹ bá lọ sí show, ẹ bá báwọn bí wọ́n ṣe wá ń drag yín pẹ́yìn lẹ pa Mohbad, no surprise èmi tí mo ń yà mí lẹ́nu, because ẹ sí ń bẹ̀, ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Wọ́n kọ̀ láti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Báwo lẹ wá ṣe di apààyàn? Bẹ́ẹ̀ ṣe di apààyàn yẹn ni mò ń béèrè o.
Ìdí tẹ́ fi di apààyàn, ó dẹ̀ wá jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ìdójútì fún wa ní ọ̀dọ̀ àwọn agbófinró wa ní Nàìjíríà, tó jẹ́ pé ọmọ yìí sunkún jáde fún yín pé ẹ gbà mí, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ sí mi, àwọn èèyàn báyìí báyìí báyìí, nǹkan báyìí ni wọ́n fojú mi rí, ẹ má jẹ́ kán pa mí, mi ò fẹ́ kú. Ẹ́ àwọn agbófinró wa wọ́n kọ̀, àwọn gọ́fìmẹ̀ntì wa kọ̀ láti dẹ etí sí àròyé ọmọdé ọmọkùnrin yìí. Ọmọkùnrin yìí wá kú tán, èèyàn kan gbórí gbóyà, ó jáde wá, ó ń sọ wípé ẹ̀yìn òkú là ń jàkàrà, inú fíìmù ni wọ́n ti máa ń rókùú, wọ́n ti sin, no case to answer. Ẹ kí ló fa statement yẹn wá? Àwọn agbófinró wo wọn check ibẹ̀ yẹn wò. Èèyàn kan jáde wá ní wípé òun mẹ́ni tó pa ọkọ mi. Àwọn agbófinró ò béèrè lọ́wọ́ ẹ̀ pé ó yá, máa bọ̀ wá. Statement yẹn ó ti fà á fún questioning. Ó ń sọ wípé ikú tó yẹ kọ́mọ yìí kú, ọmọ òun kú ni bàbá ẹ̀ gbà kú. Irú kú wo ló yẹ kọ́mọ yẹn kú tí bàbá ẹ̀ gbà kú? No answer. Gbogbo àwọn tí wọ́n mọ̀, tí wọ́n lè ṣàlàyé fún wa pé ah, nǹkan báyìí ló ṣẹlẹ̀, àwọn agbófinró wọ́n mú wọn, wọ́n kó wọn tàbí sátìmọ́lé. Ṣùgbọ́n ẹni tó wà ń bẹ̀ nígbà tí ọmọ yìí dákẹ́ lọ́wọ́ àwọn tó dákẹ́ sí, wọ́n gbé lọ. Agbófinró sọ fún wa pé doctor issue death certificate, wọ́n ka ẹni tó wà nínú death certificate fún wa. Death certificate yẹn lẹ́yìn nídìí tẹ́yìn tó yẹ kẹ́yìn fi gbé ọmọ lọ mọ́ṣúárì. Àwọn agbófinró ò béèrè lọ́wọ́ kí ló dé tẹ̀ fi death certificate sílẹ̀. Àwọn agbófinró dẹ̀ sọ fún wa nígbà tó ń ṣe national company tó ń address wa, wọ́n ní death certificate, wọ́n issue death certificate fún wọn. Tó kí ló wá change gbogbo nǹkan táwọn agbófinró sọ? Wọ́n ní wọ́n lọ ṣe autopsy lamẹ́ríkà. Àwọn ará Amẹ́ríkà jáde wá, wọ́n ní wípé àwọn ò tiẹ̀ gbóòórùn wọn rárá rárá. Ó jẹ́ nǹkan tó dójú tì wá púpọ̀, ó jẹ́ nǹkan tó dójú tì wá. Àwọn ọlọ́pàá wa, ẹ má bínú o, àwọn ọlọ́pàá wa disappoint wa gan ní gbogbo ọ̀nà. Bàbá Mohbad, ní mo gbọ́ tí báyẹn kan pè wọlé lẹ̀ tán wá wọ́n gòkè lẹ́ẹ̀kan tí wọ́n sọ wípé nǹkan tó wà nínú petition ni wípé wọ́n fẹ́ mú yín fún cyber bully. Bàbá Mohbad, Ọlọ́run ò ní fi yín lé ọ̀tá bí ó ṣe bó ṣe ń ṣọ́ yín. Ọlọ́run ló ń ṣọ́ yín o, kì í ṣàwa o, tọ́lá àwa kọ́ là ń tẹ̀lé yín kiri o. Ẹ̀yin tó yẹ kán fún ní protection, Nigerian government yẹ kó fún yín ní protection lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n fún yín ní protection, but they are giving àwọn tó yẹ kán lock up, wọ́n fún wọn ní protection.
Mo ń sá kiri báyìí ni. Ilé kẹrin tí màá gbé ńgbà tẹ́ni ẹ ti kú mi, mi ò lè sùn sílé.
We know. Ẹ̀yin ló yẹ kí wọ́n fún ní protection, ṣùgbọ́n àwọn ni wọ́n fún ní protection. Ẹ bàbá ní Ọlọ́run, wọ́n ní ká fi ọ̀rọ̀ yìí ká fi lé Ọlọ́run lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó tó fi lọ́lọ́run lọ́wọ́ bọ̀. Bàbá, Bíbélì gan sọ wípé ó ní ẹ fi ti Késárì, kẹ́ ẹ fi fún ti Késárì. Ọmọ Yorùbá lèmi, bàbá, tó ti yé yín, ọmọ Yorùbá sánsán òun ni mí. Ṣe rí Bíbélì, kò sí nǹkan tó ní kẹ́ ẹ má gbọ́ mi bá yín rí, ṣùgbọ́n ìgbà míì Bíbélì ò kì í tó sà, ẹ má bínú o. Ṣó ti yé yín? Ìgbà míì Bíbélì ò kì í tó sà. Ah, ẹ ṣọmọ jẹ́jẹ́ títútù jù ẹ̀yin Mohbad jọ. Ah, bàbá, ọmọ tó kò yín láyà tó sọ fún yín pé ẹ lọ ró ọmọ yìí, pé kẹ́ ẹ lọ ró. Ṣé nǹkan tí mo sọ yé yín sìn? Àmọ́ tó ṣẹlẹ̀ o, àmọ́ nǹkan tí wọ́n jọ fà, ṣùgbọ́n ó pè yín kẹ́ ẹ lọ ró, kò pè yín kẹ́ ẹ lọ ró. Mo expect yín kẹ́ ẹ lọ sékìtì sà, ẹ má bínú sà. Tẹ́ ẹ bá wá rẹ́ni lọ bá lẹ́kìtì, ẹ jọ̀ọ́ dákun, mo invite yín sílùú Ìwó. Ẹ jẹ́ introduce àfáà sí yín ní Ìwó sà, wọ́n bá yín take care wọn sà.
Ẹ ṣé.
Òye yín mi kò sẹ́ni tí ó kú o.
Ẹ ṣé mà.
Yes sir.
Ẹ ṣé mà.
Yes sir.
Ṣé rí, mo fẹ́ kẹ́ kíyèsí àwọn kankan láàrin yẹn.
Yes sir.
Ṣé rí, ohun tó gùn ní oògùn jẹ́.
Ah, oògùn kọ́.
Oògùn Ṣé rí bí àwọn kan ṣe
Oògùn kọ́ la ní ẹ wá ṣe. Àdàbí lẹ wà pè sà. Àdàbí ni.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ mà, ẹ gbọ́ mà.
Yes sir.
Bí ẹni tó bá fi nǹkan pamọ́, kó wá rántí ẹni tó mọ̀ wá. Ohun tó ju gbogbo ẹ̀ lọ ni Ọlọ́run. Tí ẹ bá dẹ̀ wo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó ti kọjá òye ẹnikẹ́ni. Oṣù 8, ibo náà ti bí Mohbad? Ta ló bí Mohbad? Who am I? Ọlọ́run kàn fẹ́ fi òpè dààmú ọlọ́gbọ́n ni. Tí Ọlọ́run dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, ẹ jẹ́ ká jọ fún Ọlọ́run yẹn láàyè. Mi ò mọ̀ yín mà, but ikú ọmọ yẹn jẹ́ kí n mọ̀ yín. Ẹ dẹ̀ ń bá mi sọ̀rọ̀ báyìí.
Èmi kọ́ nìyẹn ti ń kú tí wọ́n dẹ̀ ní rẹ́ńtì. Mi ò fẹ́ máa mẹ́ṣọ̀ orúkọ olórin kan ti kú ńlẹ̀ yìí, bàbá àtìyá ẹ̀ náà wà láyé. Ó kò jẹ́ pé ikú yẹn yàtọ̀tọ̀ ni, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ̀ pé ọwọ́ Ọlọ́run wà ńbẹ̀. Èyí tá à ń rí, ọwọ́ Ọlọ́run ni. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀, káwọn ohun tí ọ̀run máa ṣe, tí mo dẹ̀ mọ̀ wípé àwọn tó dúró de Olúwa, wọ́n fìyẹ́ gòkè bí ìjì, wọ́n sáré kì yóò rẹ̀ wọ́n, àárẹ̀ kì yóò mú wọn. Mo gbà á ládùúrà, mọ́mì, àárẹ̀ ò ní mú yín. Ẹ ṣé mọ́mì, thank you. Last question, ma.
Susie for Justice, are you there? Susie for Justice, are you there? Susie for Justice.
No, Susie, sir.
Susie for Justice, are you there?
Hello?
Ó dà wípé ẹni tó wà ń bẹ̀ ò sí.
Last question.
The last person is not available, sir. The last person is not available.
Hello?
Ẹ káalẹ́ sà o.
Kálẹ́ mà.
Ìlérí Olúwa, are you there?
Ìyá ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ mà.
Lágbára Ọlọ́run, gbogbo ẹni tó pa Mohbad, ikú ìyà náà máa kú, Ọlọ́run máa fi wọ́n ṣẹ̀sín.
Àmín Jésù. Àmín Jésù.
Ogun ọ̀run máa fi wọ́n ṣẹ̀sín láyé lọ́run. Á fi wọ́n ṣẹ̀sín láyé, á tún fi wọ́n ṣẹ̀sín lọ́run. Gbogbo ẹnikẹ́ni tó sọ, tó tún wá ń sọ comment lórí pé ẹ fọmọ yín gbowó, ọmọ ológo ilé wọn ló máa kú lórúkọ Jésù.
Àmín, bó ṣe máa rí nìyẹn.
Lágbára Ọlọ́run.
Àṣẹ.
Àdàbí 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 máa dà fún wọn lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀dákẹ́dá, ẹnikẹ́ni tó lọ́wọ́ nípa ikú Mohbad, obìnrin ni, ọkùnrin ni, ọmọdé ni, àgbà ni, tí wọn ò jẹ́ kọ́mọ ọlọ́mọ kó jẹ ayé, ogun ọ̀run máa fọmọ ológo wọn, ó máa fi pa wọ́n lẹ́kún nílé wọn.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀dákẹ́dá, gbogbo ẹ̀dákẹ́dá tó ń support ìkà, tí wọ́n dẹ̀ mọ òtítọ́, tó ń mọ òdodo, tó ń support ibi, tó mọ̀ pé àwọn náà bímọ, wọ́n lóyún fún oṣù sínú títí tó ń fi gbé dé oṣù kẹsàn-án, tó ń dẹ̀ ń hùwà ibi, tó ń support ibi, ogun ọ̀run á fọmọ pa wọ́n náà lẹ́kún. Ọlọ́run máa fi wọ́n jìyà lágbára Ọlọ́run. Gbogbo àwọn èèyàn Wùmí tó wà ní bíbá látẹ̀kan tó ń sọ̀rọ̀, tó ń sọ pé bàbá ń fọmọ gbowó, òun fọmọ ṣe kinní kan, ògo ìdílé wọn ó máa ṣánkú mọ́ wọn lójú.
Jésù.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ló máa rí. Àwọn ogun ọ̀run ti fàṣẹ sí, bẹ́ẹ̀ ló máa rí fún wọn láṣẹ Èdùmàrè. Bàbá, wàhálà ẹ̀ tutù, bó bá jẹ́ pé ẹ̀ tutù ni, gbogbo rándanràndan tó ń ṣe yìí, wàhálà ẹ̀ náà wọ́n gbogbo rándanràndan, gbogbo rándanràndan tó ń, gbogbo játijàti tó ń ṣe yìí tí Wùmí ṣe káàkiri. Mo trust ilé family mi, Ìlàjẹ, Ìlàjẹ àti Kálẹ̀, wọ́n máa ti ṣe wèrè fún, wọ́n máa ti ṣe wèrè fún.
Òun Ọlọ́run ti ń wà lẹ́yìn.
Mo máa pọ́ Ọlọ́run máa gbàkóso délẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run dẹ̀ máa gbèjà yín jà. Ibikíbi tó bá ti wù kọ́ mórúkọ yín lọ, kọ́ mórúkọ yín lọ lé olóògùn, kọ́ ń lọ sílé babaláwo, kọ́ ń lọ sílé kòkò ilẹ̀, ogun ọ̀run á dá ogun wọn lé wọn lórí lórúkọ Jésù. Ogun wọn ò ní mú yín lágbára Ọlọ́run. Jésù máa wà lẹ́yìn yín, àwọn ogun ọ̀run máa wà lẹ́yìn yín, abiyamọ ayábiyamọ ọ̀run máa wà lẹ́yìn yín, wọn ò ní fi yín sílẹ̀. Ìjà tẹ́ ń jà yìí, ẹ̀ ṣẹ́gun wọn lágbára Ọlọ́run, lágbára ẹ̀jẹ̀ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí. Bọ́ gbogbo ẹ̀dákẹ́dá tó wà ní comment, tó comment fún bàbá burúkú burúkú, ọmọ ológo ilé wọn, ó máa ṣọ́kú mọ́ wọn lójú. Mi ò mọ Mohbad rí. Ó mì mí fún 7 days, mi ò lè sùn. I don't know him. Mi ò lè sùn. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé wípé ẹ ní rí justice fọ́mọ, pé wọ́n fẹ́ máa tẹ̀lé Wùmí, Wùmí apànìyàn, gbọ́ lọ́mọ fọ́lọ́mọ, Wùmí òbó Lẹ́kí, òbó Ṣẹ̀pẹ̀tẹ́rì, ó ti tó. Jẹ́ kó ń rí justice fọkàn. Onífẹ̀ẹ́ yíyọ, àìnífẹ̀ẹ́ Mohbad, onífẹ̀ẹ́ Mohbad, ìfẹ́ wèrè wo ló ní láti jọjọ́ tó ò lè jáde síta? Inú obìnrin tí mo wà lọ́kọ gan, màá mọ̀ nǹkan tó pa ọkọ mi, màá mọ̀ nǹkan tó ṣe ọkọ mi.
Wèrè kó o lè jáde síta. Ẹ gbà mí o, kọ́ ẹ wò ó, mo need justice fọ́kọ mi. Bàbá, ẹ má bẹ̀rù, àwọn ogun ọ̀run wà lẹ́yìn yín, Jésù wà lẹ́yìn yín, abiyamọ ayé wà lẹ́yìn yín, abiyamọ ọ̀run wà lẹ́yìn yín, wọn ò ní padà kúrò lẹ́yìn yín. Ẹ dẹ̀ máa jìjà yá àjàyè lágbára Ọlọ́run, ẹ jà lájàṣẹ́gun, ẹ gbégbá ọpẹ́. Mohbad náà dẹ̀ máa dúró tì yín lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa rí.
This world is a world of wickedness. Let us start for the benefit of those that are not speakers or do not understand the language in which MOHBAD's father spoke in. A question was asked. Ever since this terrible incident, have you contacted your son, Adura, or has he contacted you? MOHBAD's father said, he has not contacted me, and I have been unable to compel him to come over, meaning MOHBAD's father had contacted him, sent for him to come over so they can sit down together and talk. How I wish that Adura and MOHBAD's father are the ones together fighting together side by side to get justice for Mohbad. I am very sure that MOHBAD's mother would have packed her bags and maybe returned back to her husband's house, the other man that she got married to. So he said that I asked him to come over so we can talk. I needed to question him. I need to look at his eyes and ask questions. I know from what I heard that he is upstairs with Mohbad and Wunmi and he knows a lot. But he has refused to come because his mother has manipulated him. His mother instructed him not to come. And now it is a divided thing. He doesn't want to listen to me. And you guys know that the reason why Adura will not listen to his father, having said he is no longer Aloba anymore, he said he wants to take his own mother's surname. There is no longer an Aloba. You all know why. You see, Adura, from what we heard, is a child of, you know, we have children of destiny, children that are born to fulfill, like Mohbad. We also have children that are born to fulfill something else. Adura used to be a petty thief, or maybe still a petty thief. You know, those kind of guys that run around, grab other people's things, run around, steal here and there. He's more like a curse. That is what Adura is. Adura is like a son that you don't want to have in your life. A son that you will be called out by neighbors every now and then because he has stolen this from them. He has grabbed their mobile phones here and there. That is the kind of person that Adura has been described to be. Now, since we are not there and we are not present and we are only hearing what they said, Adura, this is the kind of person that Adura is. If we don't know, what about now? We can say that this Adura is not a good person. We can say it. We can come to that conclusion now that Adura is not a good person because it takes only a greedy person, a criminal, a thief, a wicked person to be against justice for his son. Let us break it down before we proceed into other things that MOHBAD's father said. Why will Adura neglect his father at this trying time? As a normal person, are you not supposed to try to find a way to connect your father and your mother together at this time? Are you not supposed to be the umpire, trying to speak to your father, trying to speak to your mother, trying to broker peace between them and say, look, Dad, our own brother, my own brother, your own son is gone. Let us do these things and get it right. Is he even saying the truth? No. Now, the reason why Adura decided to stick to his mom is because of money, the cash, and also he has been promised To be given all the attribute, musical talents and all attached to Mohbad. He has released a song, or you guys have not heard the mumbling. I thought this guy is going to sing. It's like he started mimicking Mohbad's voice, and it ended up in becoming like somebody's mumbling. You know, like how those Taoist priests chant. You don't know what they are saying. It's just mumbling. Moo, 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 moo. I'm like, what is this guy singing? I can't hear you. I don't know what are you saying? So maybe he went to the studio and they got some vocals of Mohbad and they started blending it with his own to make it sound like they have the same. This guy is empty. Mohbad was a philosopher. Adura, you are a criminal. Two different things. Why didn't you shine when your brother was there? Why didn't you collabo with your brother? So now you want to sing. So those are the two things that Adura was promised. Money that comes from being next of kin in their fake document that they arranged, and also that he's going to take over and climb on the grave of his brother to start singing. That is one thing. So he looked at his father. There is no money there. See how stupid these people can be. Adura is the one that took the makeup, the total being, the uselessness of his mom. Adura is the one, because it takes a useless child to be this way. How can you, at this time, not be a mediator between your father and your mother? How can you be at this time not saying the truth? Because you want to sing. They promise you, don't worry, you will blow. Even when your brother was alive, people barely knew him. Not until when he passed away. So you, what makes you think that you will become popular? 90% dislike you. Only 10% that are fans of Wunmi and Wunmi's cartel, which basically their family, relatives, and group of Ashana, as our guest used to say, group of wickedness. Those are the people, 10%. And soon, when this justice is finally gotten, you guys will be just 2%. You will be 2%. And the remaining 8% will be looking at them because they will be telling us now that they are repentant terrorists. That's what they are. So Adura is simply with his mom because of what he believes is going to gain. Can you see how dumb these people are? Can you see how dumb? If they stick together as a family, in truth, together as a family, are they not the one that will inherit what Mohbad eventually acquired? They don't need Wunmi and that child that does not belong to him. They don't. Wunmi should tell us who the father is. And if she doesn't want, it's okay. She can as well go ahead and do whatever she likes with herself. What is this rubbish? So that is the reason why Adura said, you are no longer my father. I don't want to be Aloba anymore. I'm changing my surname to my mom's own surname, and we are sticking together, and that's it. So Darosha also is working together with his elder sister, having manipulated Adura. All of them are together in one boat, and that boat is about to sink. Soon it will capsize. Now, the next part of it is this. The lady is telling Mohbad's father, rather than you waiting on the judgment of God via the process that you are taking, rather than waiting on the government and the process, of course, you've seen all the lies. Why don't you go a different route, the quickest? Let us go and invoke some spirits to act on behalf of Mohbad to RIP or run mad whoever is directly or indirectly involved in his demise. You don't need to worry yourself. And Mohbad's father said, I was told this same thing by the same lady, that is Wunmi, by the same family, the Adebanjos. This is what they told me because they needed to know what I was going to do.
This is what they told me, that I should go ahead, go and get Mohbad spiritually connected. Let us invoke some spirits. Now, the man said, I do not know about these things. What I know is what I am presently focused upon. The lady said, don't worry, we have people who will do it on your behalf. Don't worry, we will do it on your behalf. Just let us have access to Mohbad's corpse. That's all. We will do it. You don't have to be involved in it. You can look if you want. We will do it on your behalf. And let us wait and see if these people will not buy. They will RIP, but they will confess before their final demise. Now, Mohbad's father said, the same people who had advised me, are they not the ones that threw a white piece of cloth and a juju object inside of the coffin of my son? That juju object is called Ado in Yoruba language. They threw it in Mohbad's coffin. And when I researched about it, I realized what they wanted to do. Their plan and purpose, but God has exposed them. So Mohbad's father said, this is not my practice. I don't know about it. I am a Christian. The next person that spoke said his own father is a prophet. But you know, we have different types of prophet. We have prophets that present themselves as prophet of God, and they attach, it's called syncretism, simply attaching to different things that are not the same together and saying this is the face of it. I'm not going to dwell on the faith or belief of that person talking. Everybody's saying his or her own opinion. But the thing is this, this person is saying, do not allow them cheat you. Do not allow them cheat you on this demise. Let us take action. Let us go for a quicker, same thing the other lady is saying is what this person is saying, like, wait, we cannot joke on this one. Let us quickly, let us jump on the back of our enemy. Let us match them, meaning let us get answers through other means. We do not need to wait for the government. Of course, they have failed us. And we do not also need to wait on any long suffering. Like, let us wait and let's see what God will do. And this person is saying there are a lot of things that God can do, and there are a lot of things that God will not do. You see, there are a lot of things that God can do, but there are still a lot of things that God will not do. And that prayers, oftentimes, not all prayers are answered. If not, there will be no problem in this world, at least to a certain percentage, because a lot of people pray, particularly in Nigeria, very religious people. If it is about prayer, a lot of people pray. So how come we still have issues? That's what this person is saying, that the best option is for you to take up yourself, pick up yourself and act. And he said if Mohbad had acted upon himself, that he's very sure that they will not just buy Mohbad like this. And Mohbad's father said, I understand what you're trying to say. And he made reference to the three children of Israel. I think, well, he made mention of those three children of Israel who refused to bow to idol, saying, that's Meshach and Abednego, saying, we will not bow to any idol. Whatever you want to do, you can as well go ahead and do whatever you want to do. It's okay. We are ready to. So Mohbad's father is simply saying, I am not going to go through with what you guys are saying. I understand your concerns, but I believe in God, and God will fight the battle to the end of it. I will not put myself in this that you are saying. I don't even understand it. I don't know how it works. I'm not going to say because I'm trying to get answers, I'm not going to now begin to seek for some other spirit somewhere that I don't even understand, or because I need justice. So now let us go to the reason why Mohbad's father is being asked to come over to the, you know, wherever the police are asking him to come over to. He said he doesn't know, but one of those talking to Mohbad's father said that you are being charged for cyberbullying.
You are being charged for cyber bullying. That is why you are being asked to come over. That Wunmi slash whoever, they are saying that you are cyberbullying them or whatever it is, whatever accusation, whatever it could be, that they are all about, that they want you to be charged for that, and that they are not going to relent, they are not going to stop, they are not going to wait. They want to press and make sure that you are held down, held bound. But they are promising Mohbad's father of their support, and Mohbad's father is comfortable somehow with people supporting him. He's so comfortable, he's so relaxed, and that's a good thing. At first, he wasn't. He was sort of like panicky, but after a while, after some months, when he realized that people now know the truth, the man is relaxed. But he's just uncomfortable about this government that you are supposed to trust, government that you are supposed to believe in, government that you expect will do the right thing. Unfortunately, certain people in government agencies, certain government agencies, they are being used to cause mayhem. If Mohbad's father pressed about the illegal embalming of his son, until today, we've not seen anything meaningful come out of it. Why are they calling on Mohbad's father, claiming, citing that Mohbad's father is threatening them, Mohbad's father is telling his fans to attack them? You know, there is so much stupidity out there. We saw one particular petition, and we heard later that Mohbad's mother is the one behind it. That woman is so stupid. They pushed her against her husband. Like, you know what? Let us destroy these people. At first, children are no longer in talking terms. They have divided themselves. Father and mother on this side, mother here, son here, you know, daughter here. Now, they want to use Mohbad's mother again against her husband. So she will be the one to petition her husband or ex-husband to the court or whatever it is that she wants to achieve with this. This is unbelievable. Now, the person asking Mohbad father questions and also saying, and it is something that we all need to ask whoever it is that is in charge, the police officer in charge or whoever. The police themselves said that death certificate was issued. Wunmi had it with her. How come they've not queried Wunmi, questioned Wunmi on it? Like, why did you hold on to this? Why? This was what was requested. You were at the mortuary, yes or no? Yes. Why didn't you release the document that was being requested for? Maybe she's going to put out excuses like, I was so broken apart, I didn't even know what I was doing. You did not know what you are doing. All through, Wunmi has never known what she was doing. She's either cooking jollof rice, fried rice, something here and there. She does not know nothing. This girl has been trying to evade whatever question or whatever it is that will bring the right answer on this justice for Mohbad. Can you guys see the terrible world that we live in? It's a world of wickedness, a world of evil. Can you guys see? Is this not unbelievable? Can you imagine it? The same Wunmi is the one telling Mohbad's father to go and get some spiritual whatever. Can you imagine? Can you imagine it? Can you imagine? Same person. Same person. Can you imagine? And he's still the same person that is unwilling to tell the truth. Unwilling to tell the truth. Unwilling to tell the truth. What happened to Mohbad? Till today, we don't know what happened to Mohbad from Wunmi.
We don't know. We don't know at all what happened to Mohbad. Wunmi cannot tell us anything. So sad. So sad. So sad. So Mohbad's father said that ever since this incident, he cannot sleep at home. He is restless. He is not safe. The person that is supposed to be giving protection, someone who is supposed to be giving all forms of protection, the father of the victim is now becoming the victim also. Mohbad's father is also becoming a victim because of the system that has been structured by certain people, because they have the power now, because they belong to some whatever it is that they belong to, is now the one that is being petitioned, is now the one being dragged. He said he cannot sleep at home. He can't sleep at home. Somehow it seems the same thing that happened to Mohbad, running from pillar to post, restless, not safe. This is the same happening to his father, courtesy who? Family members. It is no longer Marlians or whoever is chasing Mohbad's father helter skelter to buy him. No. Can you believe that those that have given him restlessness are his family members? Family members that have joined forces with the enemy. So sad. So sad.